Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, a ṣe máa pẹ́ fún yín. Fídíò yẹn nìyí, ó jáde, ó tún pẹ́ẹ́pẹ́ ọ̀rọ̀ àṣírí, ó sọ oríṣiríṣi nǹkan nínú fídíò. Ẹ wo àwọn àṣírí tẹ máa ní àǹfààní láti gbọ́, gbogbo ẹ̀ lẹ́ni yìí sọ lórí ìkànnì. Ẹ wo, ẹ ti mọ ohun tá a ṣe ń ṣe pé tí àwa kò bá rí, àwa kì í sọ ìjábọ̀ wá síbi láti wá sọ adẹ́rẹ́ àti ṣèwádìí dáadáa lórí ẹ̀ kí a tó wá sọ. Ẹ wo, tó bá yẹ kí ìgbà ọkọ ní ẹ̀yà fún wa lórí ìkànnì, ẹ like, ẹ comment, ẹ subscribe, kí ṣe àwọn fídíò tó akẹ́bàlẹ̀ máa jẹ ìgbádùn àwọn content gbà. Ẹ wo, ká má fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ejò, ká má fi àkókò, ká má fi ṣù, ẹ ká sọ ojú abẹ́.
Gba ìyá ọkọ òun gbọ́ o, ìránṣẹ́ èṣù ni o. Ọkọ òun, owó ẹ̀, owó ẹ̀jẹ̀ ni. Ó lu tambori káàkiri ìlú ni, ó ń kígbe lu bíi kéèyàn máa preach káàkiri ìlú ni. So, and some of you come here, ìwọ yẹn wá gbé kíni, wá ń sọ kátikàti. Mi ò ń ṣe bí Olúalọ. Tí bá sọ eléyìí tí ò correct nípa Olúalọ, I will come here now. Ojú ò tì mí láti apologize. Tí bá sọ eléyìí tí ò correct, I will apologize, but tó bá jẹ́ eléyìí tó jẹ́ òótọ́, màá dúró tì. Nígbà tí MFM tó ní mo parọ́ mọ́ òun, ṣé kò padà ṣẹ̀ sí? Àbẹ́ ẹ̀yin tẹ̀ ń gbọ́, ṣé ẹ̀ gbọ́, ẹ̀ rí pé àṣírí MFM padà tú ni? Ṣé àṣírí MFM ò tú ni? Mò ń sọ níṣẹ́, ẹ dáhùn. Tẹ́ ẹ̀ bá rí ni kí ìbẹ̀rẹ̀ sí bá yín play ẹ̀ síta. Ó lo ọmọ òun, àbẹ́ etí ń dùn yín ni? Ẹ lọ gbọ́ fídíò yẹn padà lọ́kọ́, ẹ lọ gbẹ́ tẹ́ ẹ̀ bá gbọ́. Ó ní àkọ́gbé ìyàwó Alọ́ wọn ló gbẹkú ni. Ọmọ tí màmá dẹ̀ ti tún gbẹ. Ó jọ gàté, kò jọ gàté. Tẹ́ à bá bẹ̀rẹ̀ sí béèrè the right questions. Ah, you all know this story, and I'll start now. But if you are just joining me, please like the program, share the program, invite someone. Let us reason together. Let us learn. You see, most of the times when we have something like this, we try to twist the story. We try to do all sort of nonsense, but either we like it or not, the fact remains that truth is truth and is constant, and nobody can change it. I can't change the truth. You can't change the truth. You can do whatever you want to do to twist this truth, but truth will always remain the truth. Suddenly, all of a sudden, maybe 2, 3 months ago, there is this story about Prophet Sam Olualo. Honestly, I know his church is more of CAC, but he has his own ministry under CAC. I don't know the name of the church. It's only him that I know. So, and there's this thing that Oluwalowo is your wife. Oluwalowo is your wife. Initially, I was like, Oluwalowo is your wife. But it got to a stage, the whole thing is like every day. And to cut the long story just short, the mother-in-law was online crying, and as God will have it, I that woman is almost 8 is 80 something years of age, and I was like, so I decided to like, let me, that was how I had to come in. I came in because Olualo ń ṣe damage control, and initially when it started, I didn't want to talk about it. Mo ṣáà ń gbọ́ "Olúwalọ, where is your wife?" Olúwa, màá kàn wò, màá kàn gbé kúrò, màá kàn, you know the way Facebook tó bá máa gbé wá, màá jù kúrò. But on this particular day, this particular one, there's one that Oluwalo did. He said nobody should fight for me, nobody, that God said kí òun má dáyọ̀ kankan lóhùn, kóun má jà kó. And I was like, hey, our pastor, wọ́n mà ti nǹkan mà ti change pé so ẹni tí. But to my great surprise, mi fẹ́ waste time wa, 3 days later, story change. Mo rí lẹ́tà látọ̀dọ̀ lọ́ọ̀yà Fẹ́mi Fálànà of Chamber, and when I read it, I said, ṣé àwọn people yìí wọn ò lè change láéláé? Mo kàn ń rẹ́rìn. And that was why I came out and I advised him and I told him, nǹkan tó ń fà lọ́wọ́ yìí, wàhálà ló máa di. So you think you can and I tried to remind him that ṣẹṣẹ ọwọ́ ẹ mọ́ ni, you know iṣẹ́ ọwọ́ ẹ ò mọ́ tẹ́lẹ̀ na. You know you are Sakamaje, you remember the story of Finland and everything. And I advised him and I said, Before you know it now, this thing go, e don dey start o, na so e dey start o. Ó ti bẹ̀rẹ̀ ń ṣe ẹ̀ ní ṣe nǹkan kan, ó dìgbà tó bá kọjá. But as God will have it, I thought he will, ó máa ṣe, ó máa tó ọmọlúwàbí ẹ̀ ṣe. He refused to tó ọmọlúwàbí ẹ̀ ṣe before. So that was how I got into it. And the next video I saw, I saw Mama crying online, and I felt, ah, kí ló dé? And I thought he will do something, even if he's not going to talk to anybody. The worst he can do is to showcase his wife or let the mama have access to ọmọ ẹ̀. But as God will have it, Olúwa ló ṣe nǹkan kan, ṣe ló tún ṣe máa ń ṣe online. And that was how mo fi jáde sí. And to my great surprise, my inbox was full. I won't lie to you. For a long time I stopped. Mo ò ráyè tàwọn pastor yìí mọ́ because wọn ò lè change. Leopard kò lè change skin ẹ̀ láéláé. They are businessmen. Either you like it or not. Some of you can come here and call me all sort of name. Kò tẹ̀ ní meaning sí mi because this is something that I'm used to. It's not 1 year, it's not 2 years, it's not 3 years, it's not 4 years, it's not 5 years, it's not 6 years. So it's something that I know. Iṣẹ́ téèyàn bá ti ń ṣe first year, second year, kò ní meaning. So mo mọ̀ pé they can never change, and it's their business. This is where they earn their living. Ọ̀nà àti jẹun wọn ni. So because it's ọ̀nà àti jẹun wọn, it is difficult for them to stop because this is the only trade, this is the only business tó mọ̀ ọ́ nínú ilé ayé wọn. So telling them to stop all of a sudden, ó máa difficult díẹ̀. So from my experience, bí mo ṣe rọra fi wọ́n lẹ̀ for a long time, that's why most of you don't see me. And I realize even àwọn followers fún ara wọn, some of them, wọn ò fóòótọ́. They can't do without kán bá wọn yẹ̀ wọ́n wò because they want to do this. Baba Yẹmí wò yìí is part of their life. It's nǹkan tó ti fi kọ́ wa láti kékeré ni. So it's difficult, some of them. So that was why I was saying, "Abeg Maureen, go and face your life." And I decided to do another thing. I didn't have their time. But when this thing happened, ìgbà tí case Olúalọ ṣẹlẹ̀, so I decided to like, but ńgbà tó dé stage kò mọ̀ pé, ah, kí ló ń ṣe mí gan? Ṣebí lóyìnbó mo wà, ṣó possible kọ́mọ tó wà under 18 mẹ́ta àtìyá wọn kó sọnù ni? That was how I decided to travel. I did my investigation and mo find out pé ìlú ibi tó wà and everything, and I went there. And today the remaining one is history. But let's talk about why I am out. Honestly, I'm not supposed to be out because mo ti gbà tèmi ti rí òdodo bẹ̀. I don't want to really talk about Olualo's case. Yes, I don't really want to talk about it because kò ń ṣe, it's not something that tó ń dùn mọ́ mi nínú láti ṣe. So, but let's talk about what is going on. And you see, after my last video, after my last, was it last Saturday? I think I was still in France at that time. I did it in France. That was last Saturday. Honestly, I know the truth. Initially, kò yé mi, ò mọ̀. I was thinking ó sọ àwọn sọnù. Gbà tí mo dẹ̀ ti débẹ̀, mo realize pé wọ́n sọnù. The woman doesn't want to talk to anybody. So báwo la ṣe ń wáyé tá a fi máa look for ẹni tí kò ní ìdíkà wá? She's not, ó kò ń gan, kò fẹ́ rí ẹni tẹ́ ẹ̀ ń pè pé kó lọ máa wá, kò fẹ́ rí ọkọ ẹ̀. And I found out that wọ́n ti kọra wọn. But unfortunately, Olúalọ́ fúnra rẹ̀ ló fà á, tó òun ló fi ara ẹ̀ sí dragging. For those of you that tó sọ pé mo wà lára àwọn tó ń drag ẹ̀ for nothing, I'm sorry, mi ò mọ̀. But at the same time, Olúalọ́ is not innocent. Is the only problem we tó ṣẹlẹ̀ ni pé A béèrè the right question lọ́wọ́ Olúalọ́. It's not as if pé Olúalọ́ is a saint. And Olúalọ́ ló fà á. So for all of you, because I've listened to so many analyses, people send all sort of analysis to me, but I'm this kind of person now. I'm always, mo máa ń sòótọ́ fúnra mi. Èèyàn méjì ò gbọdọ̀ pàdánù rọ́. Bí ẹni tó bá ń pa ò bá mọ̀, ẹni tó ń pa fún tí ò bá mọ̀, ẹni tó ń pa gbọ́dọ̀ mọ̀. I will not come here and be come kí wọ́n máa form. Yes, initially, ìgbà tèmi rí ìyá yẹn, mo rò pé kí ló lè ṣẹlẹ̀. Wọ́n mo ti bẹ̀rẹ̀ dragging, mo ti bẹ̀rẹ̀ talking about it before kí tó find out. Immediately I found out the truth, me, I did not hide it. I did not hide it. Mo come síta, mo sọ pé nǹkan tó ṣẹlẹ̀ lé. For dragging him initially, I am sorry, but ó deserve kan drag ẹ̀, because òun fún ara ẹ̀ is not a sincere person. You are not with ewa àtìyàwó ẹ̀ ò sí mọ́. Why giving the public? You are a public figure, for God's sake. You are a general overseer. You have a lot of followers. You have people who believe in you. You have people who love you. So why giving them wrong narrative, wrong impression, making it look as if you are married when you are not married? So Olúwalọ fúnra rẹ̀ fún wọn ní impression pé òun níyàwó, whereas òun àtìyàwó ẹ̀ ti pínyà for a long time. I know divorce or tí divorce, but they are separated, either we like it or not. And Terry, tí separation wọn bá ti pé 5 years ní ìlú bíi tá a wà yìí, it's automatic, ọmọ ìyá divorce ni. Yes, ma nǹkan tó bá ti mú yín pé tá a bá ti lè gbé ní ọ̀tọ̀ for 5 years, yes, tí ẹ bá ti lè pé 5 years ní ọ̀tọ̀, that is divorce. So Olúwalọ́ ó parọ́, ó fún àwọn tó tẹ̀lé, ó fún wọn ní impression my wife and my children wọ́n wà ní France, whereas o ò níyàwó síbẹ̀. You don't even have access sí àwọn ìyàwó yìí. So ta ló parọ́? Yes, I'm not supposed to come out. Yeah, mo mọ̀, but kò sí nǹkan tí mo sọ nípa ẹ̀ tí ò deserve ẹ̀ o. You see, I know some of you, ibi tó ti ń pín ọpọlọ, nǹkan míì ti kó ọpọlọ yín lọ. You will see some comments like this, you will realize àwọn kan wọ́n sick when it comes to this pastor of a thing. Wọn ọpọlọ wọn báyìí wọ́n ti kó lọ. Ẹ tí wọ́n bá fẹ́ fẹ́ evidence òpònú tó ń sọ̀rọ̀ níbí báyìí, wọ́n ò mọ̀nà France ni. Wọ́n ní wọ́n lò, wọ́n ní wọ́n gbà, wọ́n ta ticket fún ẹni, àbí o lè lọ gba visa. Mo gbowó lọ́wọ́ ìyálà ìyá ẹ̀ ni, àbí mo àbó rán mi iṣẹ́? You are very stupid. You are very, very stupid. One more rubbish from you, màá fún ẹ ní rapture straight. Mi ò ráyè. Wọ́n ń sọ the in a normal setting, we should stop deceiving ourselves. I think I need to take you sórí ìwọ òpònú yìí, lọ máa bá fóònù ẹ fà á. Mi ò ráyè, mi ò ráyè nonsense. Tó bá ti ráyè, ra ticket gbọ̀nà France lọ́nà kò lè ò rán mi iṣẹ́ òwò mi lẹ́. Mo ti block yálà ìyá ìdànù, olórí burúkú. Yes, what mo tún sọ for those of you, èmi ò ní ibi tí mo, for those of you that knows me very well, tí mo bá sọ nǹkan tí mo mọ̀ pé kò correct, I will always come back.
I will always come back and I will apologize and I will correct myself, because gbogbo nǹkan tá a bá ṣe pátápátápátá, either we like it or not, gbogbo ẹ̀ tí èèyàn kọ́kọ́ ò bá wò wá, Ọlọ́run Elédùmarè ń wo gbogbo wa. So initially, gbà tí mo rí i pé, ah, obìnrin yìí ò sọnù náà, but why is Oluwalo lying to the whole world? The whole of CAC worldwide believe you are married, whereas o ò ní marriage, you are separated. So why giving us, at least as a Christian, as a child of God, we should lead by example. Your members should emulate you. Irú Bíbélì wo lẹ̀ ń kà sà? Irú Bíbélì wo lẹ̀ ń kà tẹ́ ń parọ́ fún àwọn tó ń tẹ̀lé yín, tẹ́ ń parọ́ fún ara yín? And ìgbà tèmi dẹ̀ rí tí mo wò pé, ah, God, so this thing is, even this thing that they are asking you, where is your wife, where is your wife, kò ń ṣe nínú ìwà àtìyàwó ẹ ti pín yànà. Kì í ṣe ní. So mo rí àwọn òpònú kan tó ń sọ̀sọ̀kúsọ, tó ń gbé fọ́tò mi, tó ń ṣe rádaràda. Sórí oníkànnì kókó mọ̀ wọn ara ẹ o. Mo rí èmi ò ní wá síta. Ṣe rí nǹkan tó ń jẹ́ kí n dá èèyàn yẹn lóhùn? Ó ní tí mo bá mọ nǹkan tí mò ń ṣe, màá mọ̀ pé ìyàwó Olúwalọ́ kò lọ sí France. Mo ní ṣètìlí kó ti ya wèrè. Wàá máa mọ̀ pé kì í ṣọkọ ẹ̀ ló gbé lọ France. Ṣé Ìyábọ̀ fún ara ẹ̀ ló ṣe visa tó fi gbéra ẹ̀ lọ sí ìlú òyìnbó ni? Ẹ̀yin èèyàn mi, nǹkan wà lórí íńtánẹ́ẹ̀tì yìí o. Ṣé àwọn tí ó máa ń ṣe damage control? But ìwọ gẹ́ yẹn, mo dúpẹ́ pé obìnrin ni ẹ́. Mo dẹ̀ dúpẹ́ pé o pe rẹ̀ ní ọmọ Ọlọ́run. But mo ní nǹkan kan tí mo fẹ́ fún ẹ lénìí, answer tí mo fẹ́ fún ẹ. Tó bá ti jẹ́ pé inú ìgbádùn ni Yẹ́misí Ìyábọ̀ Òbé wà sórí ìwọ tó pe rẹ̀ ṣé Tóyìn àbí kí ló pè é yẹn, gbogbo nǹkan tí Ìyábọ̀ rí ní inú ìgbéyàwó yẹn, wàá rí títí ìwọ gọ́gọ́, wàá rí títí dé ìran kẹwàá. Bí ò tí ì ṣẹlẹ̀ sí ẹ, ń sọ máa bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ẹ. Ṣùgbọ́n onírọ́ ni mo pa sórí irọ́ tí mo pa yẹn, wọ́n á parí irọ́ mọ́ ẹ̀ mọ́ ìrandíran yẹn, because mi ò mọ, mi ì mọ iye tó ń fún yín, mi ì mọ nǹkan tẹ́ ẹ̀ ń gain. Ẹ̀ dẹ̀ gbé fídíò, ẹ̀ dẹ̀ tọ́nà sí i, ẹ̀ dẹ̀ máa pa àwọn ọ̀rọ̀ ńláńláńlá. I wonder the type of people that listen to you guys. Kí ló dé? Sórí àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ìrìn àjò kan wà tí ò kì í ṣe content, tẹ́ ẹ̀yàn ò ní ìdá àti ṣe content ẹ̀ rárá rárá. Pain ní àwọn kan lélẹ̀. Nǹkan tó mú ìdílé mi sun ẹkún ni wọ́n fi ń sọ pé wọ́n ń parọ́ ẹ̀, wọ́n ń parọ́ mọ́, wọ́n ṣe lé. Èmi ò ní nǹkan tí fẹ́ bá ẹ sọ o. Ọlọ́run Elédùmarè á jẹ́ kí gbogbo nǹkan tí Yẹ́misí tó ń ṣẹlẹ̀ sí Yẹ́misí kó ṣẹlẹ̀ sí ẹ̀wọ́ tó yìn yẹn. Ṣó ti di pé ó ti ní ṣe ọmọ onísìsà mọ̀rí ìparọ́ mi ìdẹ̀rù pọ̀ pọ̀ jù. Ṣebí irọ́ tèmi pa yẹn, kí ló ṣe é tí wọ́n ò lè lọ sí France? Ṣebí o fẹ́ create content, lọ France kó lọ investigate now. Ibi tó bá dẹ̀ mọ̀ pé wà, lọ síbẹ̀ kó lọ investigate. Bọ̀ mo gbà á ní àdúrà, tó bá ti jẹ́ pé irọ́ ni, tó bá jẹ́ pé ó ń gbádùn nínú marriage yẹn, sórí àtọmọdọ́mọ ẹ, bó o lọ wẹ̀ lẹ́niwẹ̀ kò ní yí padà, kò ní bọ́nú ẹ̀. Bó tó bá jẹ́ pé mo parọ́ mọ́ ẹ ni, bó tó bá jẹ́ pé, tó bá jẹ́ pé obìnrin yẹn, ẹni tó yẹ kó o fi platform ẹ máa raise àdúrà fún. I don't want to come out again. Ìwọ wá ń gbé fọ́tò mi síta, èmi ṣe damage control lórí wetin? On top of wetin? Kí ni mo fẹ́ fi damage control ṣe?
Mo ò ní ìdí ẹ, mo ò ní ìdí ẹ, mi ní ìdí content, mi ní ìdí ẹ, mi ní ìdí content. That's the mistake you are making. Me, I just did my own because nǹkan tí spirit mi sọ fún mi kí n ṣe ni mo ṣe. Àti mi ìbá dẹ̀ lọ, gbogbo yín sì máa máa pariwo ìranù ni, because ó wà lára wọn, ó wà lára wọn tó ń kígbe òfò lórí TikTok. Wàá máa sọ pé ẹ kò sí ṣọmọbi tó ń gbé ni. What do you know about her? Tó bá jẹ́ pé ìwọ jóbìnrin tó rí ẹ pé ni, ó yẹ kó pọlọ ẹ kó sọ fún ẹ pé kí ló lè mú obìnrin. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń gbọ́ mi nílé lóko. Thank you, Ọlá Great. Kí ló lè mú obìnrin tí ilé ẹ̀ ń dùn kó fi ilé kó sá kúrò? Ẹ mọ̀ pé ó ń sá àsálà fún ẹ̀mí ẹ̀ ni. Nǹkan tó yẹ kí gbogbo yín tẹ́ wà lórí Facebook àti ló wà lórí social media ká ẹ máa béèrè lọ́wọ́ Olúalọ́ ni pé kí ló mú ìyàwó ẹ̀ sá? Ó ní èmi sọ pé ìyàwó Olúalọ́ ṣe ló first wife ló gbẹkú. Ẹ̀yin tẹ́ ẹ wà lórí Facebook, ṣé èmi ni mo sọ pé ìyàwó Olúalọ́ gbẹkú, àbí ìyá ọkọ ẹ̀ ló sọ pé, ìyá ìyàwó ẹ̀ ló sọ pé? I have it recorded o. Màmá yẹn ló sọ pé, ẹnu màmá mo ti kọ́kọ́ gbọ́, wọ́n ní ìyàwó first wife Olúalọ́ gbẹkú ni. Àbí gẹ̀yẹ́ ti ya wèrè ni? Sórí ẹ̀ ò pé ni? Ò gbọ́ngbà tí màmá sọ pé Olúalọ́ lo ọmọ òun ni. Ṣé kí lọ́ba yín gbé fídíò yẹn wá ni, àbí ẹ̀ ń ṣi èrè ni? Ṣé kí báyìí lọ gbé fídíò yẹn wá ni? Wọ́n ní màmá ní ṣe náà ní ìyàwó Olúalọ́ tó kọ́kọ́ fẹ́ ó gbẹ́kú. Mi ò mo sọ, mo ní gbogbo àwọn mo ti kọ́ tiẹ̀ lẹ̀. Ta ni ò gbọ́ nínú yín? Ta ni ò gbọ́ nígbà tí ìyá ìyàwó ẹ̀ sọ pé first wife Olúalọ́? Ó béèrè lọ́wọ́ ẹni tó interview màmá, ló béèrè lọ́wọ́ mi ìmẹ́ni tó interview màmá said that one. Ẹjọ́, ta ni ò gbọ́? Get Tehila, God bless you. You say ìyá ìyàwó said so. Ẹjọ́, ta ni ò gbọ́ ńgbà tí mò ń bẹ̀ yẹ? Ẹjọ́, ṣé ẹ gbọ́ ńgbà tí màmá said it? Ẹ̀wọ́ ẹ̀ jèrè àwọn ọmọ yín. Táíwò, ẹjọ́, ṣé ẹ gbọ́ ńgbà tí màmá sọ? Ṣé èmi ni mo sọ? Ó ní first wife Olúalọ́ wọ́n ló gbẹkú. We all heard mama voice. God bless you, sir. God bless you. So báwo ni òpònú, báwo ló ṣe jẹ́ mi mo sọ pé first wife ẹgbẹ́ kú? Wọ́n ṣe live mo níbi máa crop ẹ̀ fún ẹ. Olúwa ló ń ṣe program lórí YouTube. I have it, I have it. Máa post ẹ̀ síta. Ó ní ìgbà tó sọ pé náà lòun bímọ, èèyàn kan dẹ̀ wá síbẹ̀, ó dẹ̀ comment síbẹ̀ pé ṣèbí àkọ́bí ọmọ ẹ̀ wà lára ọmọ kọ. You see, tẹ́ ẹ bá ti fẹ́ ṣe damage control yín, ẹ wá àwọn tẹ. Yes, mama said it. Ẹ wò á dáa fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ rántí. Wọ́n ní àkọ́gbé ìyàwó ẹ̀gbẹ́ kú. Yes, mama said it. Ẹnu màmá lèmi ti gbọ́. A ní gbàtàdé ìwádìí lọ, wọn ní Olúọlọ. Ẹ̀yin ọmọ Nàìjíríà, oh, ìdùnnú àgbáyé sọ, "I read the comment too. God bless you." Ó wà ní comment, ó live ni Olúalọ́ ń ṣe live. Ó ní ṣé o tọ́jú? Ó ní olú mo wá ní ah ah, wọ́n ní Olúalọ́ ò tọ́jú àkọ́bí ẹ̀ pó wà lára arámọkọ Èkìtì. So báwo ni mo ṣe jẹ́? Èmi ni mo kọ́ ṣẹ́nu mi lẹ́ti kọ́kọ́ gbọ́ lórí Facebook ni. So if you want to do your show, má fi mí ṣe show rárá rárá. Mi ráyè tó ráyè. Ẹ̀yin lẹ̀ ń dákún ìṣòro Olúalọ́ because ebi ń pa ẹ́, elébi ni ẹ́. Tẹ́bi ò bá pa ẹ́ ni, ó yẹ kó ti stop, ó yẹ kó o ti stop.
Because why? Olúalọ́ should go and put his house in order. Ẹ jẹ́ àbèrè lọ́wọ́ Olúalọ́, kí ló fìyàwó ẹ̀ ṣe? Ṣé secret ni? Kò ń ṣe secret. Wọ́n ní ìyàwó fi ẹlẹ̀, ó sá fún àmì ẹ̀. Kí ló lè máa mú ìyàwó ẹ̀ sá? Wọ́n ní tó bá ti bá òun sùn, para máa ń ní òun, àwọn máa ń rí one sub black substance. Ẹyẹ èèyàn yìí ṣe rí, because the problem we have in Nigeria is we deceive ourselves. Kí ló gbogbo yín tẹ̀ ń lọ sí ṣọ́ọ̀ṣì Olúalọ́, àtẹ̀yìn tẹ̀ wá lórí cyberspace, àtẹ̀yìn tẹ̀ follow story yìí, kí ló dé tẹ́ ẹ̀ béèrè lọ́wọ́ Olúalọ́ kí ló ṣẹlẹ̀? Kí ló fà á tí ìyàwó ẹ̀ fi ń sá fún? Ó ní tó bá ti bá òun sùn, inú máa ń rùn ún, ara máa ń ní òun. Wọ́n lóòlóò lòun ni. Ìyá ẹ̀ gan sọ ó ní ó ló fọmọ òun ṣe nǹkan. Ṣé ẹ̀ rí fídíò yẹn ni, ẹ̀yin èèyàn mi? Please, I'm asking everybody, ṣé ẹ̀ rí fídíò yẹn ni, níbi tí màmá yẹn ti ń ké pé ó lo ọmọ òun? Ṣé ẹ̀ rí ni? Mo ń béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wò mí. We can, èmi nìkan ò lè máa sọ̀rọ̀. We are going to interact. Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ rí fídíò yìí ni? Kí ló dé tá máa ń fi ẹ̀tẹ̀ sílẹ̀ ní ìlú yìí, tá máa ń pa làpálàpá náà? Kí ló dé àwa ará Nàìjíríà? Ìdí ẹ̀ tí condition wa ò fi change nìyẹn. Kí ló lè mú obìnrin kó fi ilé ẹ̀ lẹ̀, kó sá àsálà fún ẹ̀mọ́ ẹ̀ tó ní òun ò fẹ́ kó bá òun sùn mọ́? Kí ló lè fà á? Ẹ mọ̀ pọ́n ń lògo èèyàn ni, ìyá ló lògo ọmọ òun. Ẹ gbọ́, etí ń dùn yín ni, etí ń dùn gbogbo yín ni. Ṣé èmi ni mo ló lo ọmọ ẹ ni? Mo wà ń bẹ̀ ni. Ṣé èmi ni mo ní ó lo ọmọ ẹ ni? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀yin ènìyàn mi. Kí ló lè mú, kí ló mú Olúwa lọ mú èèyàn tí ọmọ tóbìnrin tó gbé láti Nàìjíríà? Ọkọ àtìyàwó ń jà o, ọkọ àtìyàwó ń jà, kò síbi tó ti ń káàdì ẹ̀ alẹ́. O jẹ́ pásítọ̀, o jẹ́ pásítọ̀, when you are not compatible, you are not compatible. But this one is not a matter of compatible. They are talking about spiritual matter. Wọ́n ló lò òun ni, àbí tí ń dùn àwọn èèyàn wọ̀nyí ni. Màmá sọ pé instead kẹ́ béèrè lọ́wọ́ Olúalọ́, ṣé lóòótọ́ ló lò ìyàwó ẹ ni? Kí ló ṣẹlẹ̀ sí ìyàwó ẹ? I saw mama video on Rotimi platform. Yes, it's not even only Rotimi platform. That video went viral. That video went viral. Kí ló dé ta máa fi àti ṣé mi ni mo wà nú ara family wọn ni? Am I part of their family? Ní idiot kan máa ṣe fídíò ló máa ní èmi ń ṣe wrong accusation. Níbo mi fi accuse ẹ̀? Ṣé mo gbọ́dọ̀ gbé fóònù mi kí n máa play? Ìgboro máa dàrú. Gbọ́dọ̀ gbé fídíò mi lẹ̀ kí n máa play àwọn nǹkan tí mo gbọ́ ni. Mo dẹ̀ tún wò ó pé wò ó, kò sílẹ̀ tó kàn mí pé èbó ń bò mọ́ra ni, nǹkan tó ń bò náà ló tú yẹn. Èèwọ̀ wá láyàláyà. Ìwọ wá jókòó wá ní èmi ń ṣe wrong. Mi ò ṣe wrong accusation. Lọ́wọ́ lọ́gbọ́ lọ́wọ́ lọ́jókòó. Èèyàn máa ń ní nǹkan tó ń pe kíní kan ní antecedent. Lọ́wọ́ ìrìn àjò mi eléyìí tí mo bá sọ tí ò bá correct, I will come here and I will apologize. Mo dẹ̀ tún sọ, mo ní I am sorry pé mo ń béèrè lọ́wọ́ ẹ̀ pé where is your wife? I supposed to, tó wáyé pé mo fẹ́ ṣe dáadáa ni, I supposed to first of all go mi mo bá má jẹ́ kí igbe màmá kó move mi. Bó káàdì eléyìí mo ti lọ kọ́kọ́ ṣe ni, mi ò ní sọ nǹkan tí mò ń sọ. So I said I'm sorry for that one pé mo sọ̀rọ̀ Ayọ̀mídé, mi ò jí sọ.
Ṣé mi ò mọ nǹkan tí mo sọ pátá Ayọ̀mídé ni? Àbẹ́ ẹ yí lórí ni? I will not come here. Mi kọ̀rọ̀ jẹ́ nǹkan tí mi bá mọ̀, mi ní sọ. Eléyìí tí mo bá sọ tí ò bá correct, máa ojú òun tì mí, máa bọ́ síta, máa tọrọ àforíjì. Eléyìí tí mo bá sọ tí mo mọ̀ pé kò correct, èmi Maureen o, máa bọ́ sórí platform yìí, the same platform tí mo ti sọ ni máa padà apologize. I've done it several times. Tí mo bá sọ nǹkan nípa any pastor. The whole of France is they are talking. Olúwalọ, mo fẹ́ sọ kinní kan fún ẹ. Sórí tó o bá kọ́ọ̀bù àwọn tó kó jáde kó máa ṣe damage control, wo ojú mi dáadáa, wò dáadáa, wá kó bẹ̀rù kóòtù. Customer dáadáa ni, customer dáadáa ni ní èmi o. Mi ò ní sọ nǹkan tí mi ò mọ̀ o. Ṣé mọ̀ pé Olúalọ́ yìí, ta ló ń rọ̀nù mí nísìn? Ṣé ìwọ ni àbí Yétúndé? Olúalọ́, máa don't push me o. Bí mo ṣe wọ́n ní MFM àti Olúkọ̀yà rèé ní, that was 5 years ago, 5, 6 years ago. Tọkọ̀ tán gbọ́, àfìgbà tó ń padà ṣẹ̀ sí tán làwọn win ní case. Mo bọ́ síta, mo ní ẹ win ní case. Mo ní ní èní yìí, mo ní I am in pain. Mo ní mò ń ké, mo ní bọ̀ ẹ sún ọjọ́ ìyá yín, mo ẹ sún òjò ẹ sí yín, ẹ sún síwájú. Mo ní ìwọ MFM àtolúkọ̀yà, ẹ máa ṣẹ̀sín àgbáyé. Ó sì ń ṣẹ̀sín náà lọ, kò tí ì tán o. I'm saying it here. Ẹ̀sìn yẹn ó yìí ń ṣe lọ, kò tí ì parí. When I came here, mo sọ̀rọ̀ corridor prayer. Corridor prayer yẹn, ṣé ẹ wá ẹ wọn ò gbèdí dẹ́bì síta, ẹ rí gbà tí mo sọ pé àná bó ṣe ń ṣe corridor prayer, mo ṣàlàyé gbogbo ẹ̀, gbogbo ọ̀rọ̀ Fẹ́mi Jímọ̀. Ó padà jáde àbí ó padà jáde? Bí now Olúalọ́ ti bẹ̀rẹ̀ tiẹ̀. Nǹkan tí èmi ní tó yẹ kí gbogbo wa ká máa béèrè lọ́wọ́ Olúalọ́ as we speak, kí ló fi ìyàwó ẹ̀ ṣe? Why tíyàwó fi ń sá fún? Yes, I remember when you made an apology to Brekete Family then. God bless you. God bless you, ma. Èmi ò ní nǹkan tí mo bá mọ̀ pé ó kò rọ́, tí ò correct, tí mo fi ẹnu mi yìí join ni wọ́n ṣe. I know ó wrong ìgbà tí mo kọ́kọ́ sọ pé, "Where is your wife?" Because ìyàwó ẹ̀ sọnù. But òun ló fà á, because òun náà ò nà tán, òun náà onírọ́ ni, òjíṣẹ́ Ọlọ́run tó ń parọ́ ni, òjíṣẹ́ Ọlọ́run tí iṣẹ́ ọwọ́ tó tan CAC, tó tan everybody. So ṣe rí ìwọ tó fẹ́ ṣe damage control, ẹ rọra ṣe damage control yín, ẹ má push mi o. Mo wá síbí báyìí láti wá wọ̀n ní everybody. Mo lè fẹ́ kí gbogbo èèyàn kó ẹ bá mi di fídíò yìí mú, because tó bá máa padà máa dún gbàùgbàù. Ẹ ní pé Maureen ti túndé, o tún wó ṣọ́ọ̀ṣì o. Kò ẹ tún ní dé mò ń pé mò ń drag pastor yín o. Mo find out the truth, mo dẹ̀ wọnú ilé mi, mi ò dẹ̀ fẹ́ sọ̀rọ̀ mọ́. Tí ò bá jẹ́ eléyìí tó ń gbé fọ́tò mi, tó ń sọ pé èmi ń pa irọ́, ẹni tí ò kúrò nínú yàrá ẹ̀ lèmi ń parọ́. Ẹni tó kúrò nínú ilé ẹ̀, ó lèmi ń parọ́. Parọ́ for what? Jọ kí torí mo ṣe fẹ́ parọ́? Ṣé torí damage control, àbí ṣé torí èló ni Facebook fẹ́ sọ fún mi àti TikTok? O rò pé mò ń gbowó ni? So kí ni mo fẹ́ parọ́ fún? Àbí popularity, mo fẹ́ popular? Àwọn tó le ju Olúwa mo ti ṣe case wọn, ayé ò parẹ́. Ẹ ṣọ́ra yín o, bó ṣe ń bẹ̀rẹ̀ léléyìí o, ẹ máa tó tẹ́. Àná Olúwa tó bá mọ̀ wọn ara ẹ̀ ń sìn, Lọ mú àwọn ajá ẹ̀wọ̀n yìí níṣó, because iṣẹ́ ọwọ́ ẹ̀ ò mọ́. Tá a bá bẹ̀rẹ̀ sí fa gbùrùgbùrù, àfagbó o. Tí a bá bẹ̀rẹ̀ sí fa gbùrù ní sí gbùrù, àfagbó. Mo gbọ́ sí etí, gbogbo àgbáyé gbọ́ sí etí yín. Ẹ̀yin ẹ ní ìdájọ́ máa béèrè lọ́wọ́ Olúwa lọ́wọ́ is your wife. Olúwa lọ́, kí ló fìyàwó ẹ ṣe ló yẹ ká máa béèrè. Olúwa lọ́, kí ló fìyàwó ẹ ṣe? Wọ́n ló fìyàwó ẹ ṣe nǹkan tó ṣe, kí ló fi ṣe? A dẹ̀ tún dákẹ́, à ń wò ẹ́. Ẹ wá rò pé ẹ fẹ́ wá ṣe damage control lọ́dọ̀ àwọn wo? Níwájú àwọn wo? Ṣé ọwọ́ ẹ mọ́ ni? Ṣé ìgbà wọ́n ní first wife ẹ gbẹ kú ni, àbẹ́ etí ń dùn yín ni? Èmi kọ́ mo sọ. Eléyìí tí mo bá sọ, màá wá síbí, màá ní mo sọ bọ́. Eléyìí tí mi ò bá sọ, màá jẹ́ kó yé eyín pé èmi kọ́ mo sọ. Màmá náà ní tó bá ń bá ọmọ òun sùn, wọ́n lára ń ní, kí ló lè fà á? The problem we have in Nigeria is we don't like the truth. We run away from the truth. Fún ẹ̀yin tí ẹ̀yin òpònú tẹ́ ẹ̀ mọ̀ pé wọ́n ń lo nǹkan ọmọbìnrin láti run ministry. Oh, big queen, thank you for the star. God bless you. I'm grateful. Ẹ̀yin òpònú tẹ́ ẹ̀ wá bí tẹ́ ẹ̀ mọ̀ pé gbogbo àwọn ministry tẹ́ ẹ rí yìí, ìsàlẹ̀ ọ̀rọ̀ wọn lẹ́gbẹ̀ẹ́ ni. Ẹ rò pé Ọlọ́run náà ń pè ní? Ṣé Jésù náà ń pè ní? Ṣé mo yẹn pé Jésù náà ń pè yẹn? I pity some of you. That's why tó fi jẹ́ pé òkú ayé ni some of you. Ìdajì ẹ̀yin tẹ̀ ń jà yìí, kòròfo ni yín spiritually, wọ́n ti lò yín. Ẹ gbórí yín lọ síbi tó jẹ́ pé wọ́n kó ògo yín pọ̀ mọ́ra wọn, kó ògo yín pọ̀ mọ́ra wọn, wọ́n ń lò ó. Èmi wá ń sọ̀rọ̀ wá. Me, I understand spiritual things now. I'm not just talking. I'm a spiritual person. I understand when it comes to spiritual. I understand very, very well. Àwọn wèrè tẹ́ ẹ pè láwọn pásítọ̀ yín náà dẹ̀ mọ̀ pé mo understand díẹ̀. Mo understand the spiritual matters. Àwọn wèrè tí wọ́n ṣe àwọn businessmen tó ń lo àwọn obìnrin, tó fi ń run ministry, tó ń lògo wọn láti fi run ministry, wọ́n mọ̀ pé mo mọ̀. So tí ìwọ tó bá kọ̀ bọ́ sórí internet, kò gbọ́ pé wọ́n tanná, wọ́n kàn ń sọ̀rọ̀ tó o mọ̀ tún mọ̀ when it comes to spiritual things, you shut up. Ṣé iṣẹ́ ọwọ́ wọn mọ́ ni? Nígbà tí mo wá tí mo sọ fún yín pé corridor prayer, wọ́n máa ti wọ́ bọ̀dí wọn, wọ́n máa fi nǹkan kan jáde, nǹkan tó fi ń rọ̀ ministry yẹn, ṣé ẹni mo parọ́? Ṣé kò padà jáde? Ṣé kò padà jáde? Ẹ rò pé ẹ̀kọ́ ń rí crowd lásán ni. So iṣẹ́ ọwọ́ wọn ló gbóná tó inú ẹ̀ rí crowd lẹ́ ń rówó. Fún ẹ̀yin obìnrin tí ẹ sì wà nínú òkùnkùn, tẹ́ ẹ̀ tí ì gbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ògo yín ló ń ṣiṣẹ́ nínú àwọn ministry yẹn. Èyí dẹ̀ máa máa dààmú, ẹ máa máa ráre kiri, ẹ lọ́ máa tọrọ owó lọ́wọ́ wọn. Ẹ mọ̀ ni, ẹ mọ̀ pé ní ẹ mọ̀ pé àwọn kankan wà, ẹ mọ̀ pé ní àdàfi ẹ̀yin kò yé ẹ̀yin pé nǹkan kan wà tó ń jẹ́ spiritual ni. Òyìnbó ni ò mọ spiritual ló máa nínú o, wèrè ló ń ṣó ti ṣe wèrè. Èmi àti ẹ mọ̀ pé kankan wà tó ń jáyé. Ayé ò ní mú wa tọmọtọmọ, ní ọwọ́ ayé ò ní tẹ̀ wá o. These are liars that deceive us for a long time. Wọ́n tàn wá for a long time. Wọ́n fún wa ní impression pé babaláwo kò dáa, wọ́n ń ṣe oògùn bọ́, oògùn ni wọ́n fi ń run ministry. Àwọn churches tẹ́ ẹ rí yẹn, ẹ mọ̀ pé àwọn kan láwọn kan, àwọn kan rin màálù méje mọ́lẹ̀. Tí màálù yẹn bá, tí èṣìṣì yẹn bá ti, ah, ẹ lọ, ẹ lọ, ẹ bẹ̀rẹ̀, ẹ kò yé eyín ẹ̀yin èèyàn wọ̀nyí ni. Ah, ó ní my people perish because of lack of knowledge. Mi ò dẹ̀ blame yín, wọ́n ti kó ọpọlọ yín. Ṣẹ́ni tẹ́ bá ti wọ ṣọ́ọ̀ṣì yẹn báyìí, entrance church yẹn, wọ́n nǹkan kan wà lẹ́nu ọ̀nà, orí ọ̀tà nǹkan kan wà ńbẹ̀, wọ́n ti finish yín already.
That's why you see some of you, ẹ máa máa jà lórí Facebook for something. For some, ó ti destroy nǹkan, ó ti destroy Nigeria. Adeola Adebisi, thank you for the star. Ṣe rí ìdajì obìnrin tó ń rìn Nàìjíríà, they are empty spiritually. Wọ́n kàn fi powder kojú, wọ́n kàn fine, wọ́n kàn ṣe everything. That's why you see them. Àwọn òpònú tó ń sọ̀rọ̀ ní ìbàyí, wọ́n máa padà sórí inbox, wọ́n máa lọ tọrọ 2K. Wọ́n máa lọ́mọ wọn ò lè jẹun, wọ́n máa láwọn ò lówó, wọ́n máa lọ máa tọrọ owó ní inú inbox. Ayé àwọn member àwọn mélòó ló gbádùn? Member àwọn mélòó ni ó jẹun kánú? Ó ṣe jẹ́ àwọn nìkan ló gbọ́dọ̀ máa wọ private jet? Ó ṣe jẹ́ àwọn pásítọ̀ yín nìkan ló gbọ́dọ̀ make ẹ̀? These are people that come to you. Wọ́n ní ẹ jẹ́ akọ́lé fọ́lọ́hun. Ẹ̀yin akówó tí yín ẹ̀ kọ́lé fọ́lọ́hun. Wíwá aṣọ ẹ̀ kọ́lé fọ́lọ́hun, ẹ̀ kọ́lé fún pásítọ̀ yín àtàwọn ìyàwó àtàwọn ọmọ wọn. Tí ìwọ bá wá ní ìdí owó, ta ni wọ́n máa lọ béèrè? Wọ́n á fún ẹ ní prayer point, wọ́n á ní kó o máa gbàdúrà. That is stupidity. Àwọn náà close mọ́ Ọlọ́run jù. They call themselves minister of God lápè wọ́n, servant of God, ènìyàn Ọlọ́run. They are closer to God Almighty than irú èmi àti ẹ. They see irú èmi àti àṣẹlẹ́ṣẹ̀. Tó bá wá nídìí owó, wọ́n á raise ẹ̀ láàrin èmi àti ẹ. Tí èmi bá nídìí owó, tí bá lọ bá wọn, wọ́n á ní God will do it. Whereas the people that tell you God will do it, they are closer to God Almighty than you. Kí ló ń ṣe wá? Kí ló ń ṣe wá tá a tọpọlọ tọ́lọ̀ ń fún wa lọ́pọlọ tá a kọ̀ tá a lọ ọpọlọ náà? Ṣé ẹ mọ̀ pé wọ́n ń lòyàn ni? We wrestle not against flesh and blood, against principalities, ruler of darkness in high places. Èmi o, èmi mọ̀ pé Ọlọ́run wà o. God is real and he still rules in affairs of men. And who is he that will say a thing that it will come by tọ́lọ́run ò bá sọ? Ta ni iná èèyàn náà tó máa wí nígbà tí Olúwa ò wí? The problem, instead of them to build you, tó máa build faith yín, wọ́n create fear in you. So gbogbo yín ẹ wá bẹ̀rẹ̀ sí gbé ẹ bẹ̀rù. Ẹ máa ní èèyàn kan, bàbá bàbá wọn, òun ló jẹ́ kí wọ́n ní Olúalọ́ máa bàbọ̀, ẹ bá wa sálùgbó. Who is Olúalọ́? Some of you, the anointing you carry, the anointing you carry, ó pọ̀ ju sí gbogbo alẹ́ àwọn jíò rádaràda yìí. Àwọn jíò yìí, tó bá yẹ pàgbára kan wà lọ́wọ́ wọn. I am not supposed to be alive. I am not supposed to be talking. Ẹ̀rọ orí yín ni. Ẹ wọ́n tí mo ti ń sọ̀rọ̀ wọn tó rí nǹkan ṣe sí, mo mà ṣì wà láyé. They don't need to go to court. Tó bá jẹ́ pé wọ́n ní agbára, ó yẹ kó pọ̀, ó yẹ kó ní mọ̀rí bó ṣe wà kó pọ̀ ẹ̀jẹ̀ kó dẹ̀ ṣé o ní pé wọn ò lè ṣe. Ẹ wá ń bẹ̀rù àwọn ẹranko yìí. Tó bá jẹ́ Ọlọ́run tó ń sìn jẹ́ Ọlọ́run títọ́ ni, kí ló ń pákéjì ẹ̀? Kí ló ń fi kí ló ń ṣe oògùn fún? Kí ló ń fọ oògùn gba nídìí fún? Kí ló ń wọ ẹgbẹ́ fún? Kí ló dé tí wọn Ọlọ́run yẹn ò tó sìn? Ẹ mọ̀ pé kì í ṣe Ọlọ́run tẹ́ ẹ̀ ń sìn náà ń sìn ni. They have the God they have, ó yàtọ̀ sí God tí èmi àti ẹ̀ ń sìn. Gbogbo wa la genuinely love God. A lọ church, la fẹ́ lọ sin lọ́hùn bọ̀ ń gbé nǹkan míì lé yín lọ́wọ́, ó gbé nǹkan míì lé yín lọ́wọ́. Ẹ má má jẹ́ kí anybody máa tàn yín o. Ẹ mọ̀ pé ó ń lòyàn ni. Kí lẹ rò pé ó fi ń ràn àwọn ministry tẹ́rì ẹ sí lórí cyberspace ìgbà tí mo ṣe case Suleiman ni? Ẹ mọ iye obìnrin pé tí ò bá báyọ̀ sùn kò lè gorí ọ̀tà. Kí ẹ rò pé kékeré ni? Ẹnẹ́kà, wọ́n gbé Ẹnẹ́kà àrímọ́ lórí cyberspace. Ẹnẹ́kà came to said she confirm it. Ó ní ó máa bá òun sùn kó tó lọ preach. Mo mà sí kí ló ṣe brain àwọn èèyàn kẹ? Ṣé ẹ rò pé gbogbo nǹkan tá à ń ṣe ń gbà yẹn, wọ́n they gave you the impression that Maureen o, Ọmọ èṣù ni. Oh, he's fighting the gospel. I'm not fighting the gospel. I am a child of God. Ọmọ Ọlọ́run tòótọ́ ni mí. He said, "By their fruit we shall know them." And those who know their God, wọ́n ní kí wọ́n máa ṣe? Wọ́n máa ṣe exploit. Èmi mo mọ Ọlọ́run, Ọlọ́run ń ṣiṣẹ́ nínú ayé mi. Tí báyìí dúró tí mo wà láyé, ìwọ tó bá mọ̀ mí 5 years ago or 6 years ago, ṣé bí mo ṣe rí lélẹ́yìí? Ẹ rí àánú Ọlọ́run lára mi ni. I thank God o, because èmi mọ̀ pé God, Ọlọ́run wà, àdúrà dẹ̀ ń gbà, because mò ń gba tèmi nínú yàrá mi, ó dẹ̀ ń gbọ́. Kò bí dandan pé mo lọ. Ó ní, "When two or three are gathered in my name." Kò ń ṣe pé tí o bá ṣàjàdọ́dọ̀ àwọn pásítọ̀ kan, èèyàn ń bọ́ síta, wọ́n ní ìyàwó àkọ́gbé ẹgbẹ́ kú ni. Eléyìí dẹ̀ tún ń gbẹ. Tí ó bá jẹ́ pé eléyìí ò mọ Ọlọ́run ni, because eléyìí ọmọ Ọlọ́run ní tòótọ́ ni, she's a Christian. Ṣe rí àwọn Christian tí ò kì í ṣe irun wọn, tí ò kì í ṣe anything, tó gba Ọlọ́run, tó fa àwọn fanatics ní eléyìí ní Yẹ́misí yìí. That's why tó ṣe ń sá. Ẹ mọ̀ pé nǹkan kan wà, ọwọ́ ń kanwọ́ ni. Ẹ mọ̀ kí ló lè máa mú ìyàwó èèyàn? Ta ni o? Ọkọ ẹ wà successful in everything now. Kí ló lè máa mú ìyàwó ẹ kó máa sá? Instead kẹ bọ́ síta, kẹ béèrè question lọ́wọ́ Olúalọ́ pé kí ló fọmọ ọlọ́mọ ṣe. Ẹ ní ìdí babaláwo kó ṣẹ̀ tó wá lọ dáfá fún yín kẹ tó rí i pé nǹkan tó ń ṣẹlẹ̀ ni. Ẹni tó bá wù, ẹni tó bá létí kó gbọ́, kò sẹ́ni tó kò sẹ́bì mi nínú ẹ̀. Ẹni tó ń lògo ẹ̀, ń lògo ẹ̀. Àwọn tí mo sọ, àwọn tí ará MFM tí mo sọ fún, tó ń bú mi, tó ń ṣépè fún mi níjọ́ kìíní àná, wọ́n sunkún kiri orí Facebook. Mo lè play voice note fún yín. Mo tiẹ̀ máa wá analyse MFM lọ́la. There is this voice note that is trending. Wọ́n sunkún kiri. Èèyàn mélòó ló bú mi ní MFM tí ó ti jẹgba? Èèyàn mélòó? Wọ́n fẹ́ bú mi pàǹgbà èpè. Bó ṣe ṣe èpè náà lọ́lọ́run tún ayé mi ṣe. Bó ṣe ṣe èpè náà, kò sí nǹkan kan tẹ̀ pé wọ́n ṣe fún mi. Èmi rèé, mi ìkú, mi ò mọ̀. Àwọn mo sọ ní 5 years nígbà tí mo wọ́n ní wọn ṣọ́ gbọ́, gbogbo ọ̀nà padà jẹgbà. Wọ́n ní máa kú iṣẹ́ kémi kú, wọ́n ru òkú wọlé, wọ́n ru òkú jáde ni. Truth is constant. Those who serve God, they have to serve God in truth and in spirit. Are these people saying the truth? Are they serving God in truth and spirit? I'm not looking for followers o. I don't want to blog. I get it, dada. I am not looking for followers. I don't want to blog. Wọ́n bá tọ́lọ́run ṣe fún mi, ó ti tó. Bọ́ ẹni tó bá létí kó gbọ́, tó bá dẹ̀ wù yẹn ní yes, mo ń ìránṣẹ́ èṣù ni mí nínú èmi, nínú àwọn tẹ̀ ń tẹ̀lé. It's just a matter of time. Ọlọ́run ní jẹ́ kó pẹ́ kó tó yé yín. Èèyàn míì, ẹ bóyá èèyàn tó ti kú tí yóò mọ̀ pé babaláwo ni àwọn pásítọ̀ òun, tí yóò mọ̀ pé oògùn náà ń lò. Ẹ lọ sí ìlú yẹn, ká ẹ lọ wo gbọ́. Ìyàwó Olúwa ló ń gbé tambourine, ó ń lù ú káàkiri ni pé ẹ má gba ìyá ọkọ òun gbọ́ o, ìránṣẹ́ èṣù ni o, ọkọ òun owó ẹ̀ owó ẹ̀jẹ̀ ni. Ó ń lu tambourine káàkiri ìlú ni, ó ń kígbe lu bíi kéèyàn máa preach káàkiri ìlú ni. So, and some of you come here, ìwọ yẹn wá gbé kíni, wá ń sọ kátikàti bí òun ṣe bí Olúalọ. Tí bá sọ eléyìí tí ò correct nípa Olúalọ, I will come here now. Ojú ò tì mí láti apologize. Tí bá sọ eléyìí tí ò correct, I will apologize, but tó bá jẹ́ eléyìí tó jẹ́ òótọ́, màá dúró tì. Nígbà tí MFM tó ní mo parọ́ mọ́ òun, ṣé kò padà ṣẹ̀ sí? Àbí ẹ̀yin tẹ̀ ń gbọ́, ṣé ẹ̀ gbọ́, ẹ̀ rí pé àṣírí MFM padà tú ni? Ṣé àṣírí MFM ò tú ni? Mò ń sọ níṣẹ́, ẹ dáhùn. Tẹ́ ẹ̀ bá rí ni kí ìbẹ̀rẹ̀ sí bá yín play ẹ̀ síta.
Olúalọ́, ẹ̀yin tí ẹ̀ ń tẹ̀lé, most especially ẹ̀yin tẹ̀ wá church ẹ̀, nǹkan kan ń ṣe. Anyway, kò jọ mí lójú, ó ti kọ́ pọlọ yín lọ. Best friend Olúalọ́ nínú ministry, ọmọ babaláwo ni. Ọlọ́wọ́ ọ̀tún Olúalọ́ nínú ministry, ọmọ babaláwo ni. Talẹ̀ ń tàn. Ẹ má jẹ́ iṣẹ́ ẹnu mi sọ̀rọ̀ o. Ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o. You see this part, I no wan go near am. Èèyàn kan sọ wọ́n ní, "I didn't believe Aunty Maureen at that time." Yes, a lot of people did not believe me. So many people are èpè. Ṣé eléyìí ṣó lélẹ́yìí ni? 5,000 live lórí YouTube á máa wò mí. Ṣé eléyìí ṣó ni? If you like, believe. I'm not your family. The money you give them is not my money. Mi èèyàn míì àfi máa kú ànípàdé. If you like, lo brain yẹn. Mo ní best friend Olúalọ́ nínú ministry ẹ̀ yẹn, ọlọ́wọ́ ọ̀tún ẹ̀ tó jẹ́ pé everything, ọmọ babaláwo ni. Ẹ má jẹ́ ìgbà máa play our voice note o. Ẹ má jẹ́ gbé nǹkan tó wà nínú platform partner Olúalọ́, má jẹ́ bẹ̀rẹ̀ sí gbé jáde. Mi ò ráyè ni o. Tó bá dẹ̀ fún mi ní àyè, máa jókòó ṣe show fún ẹ mẹ́ẹ́n, máa jókòó ṣe show fún ẹ. Idiot yẹn ń sọ fún èmi pé ṣé ilé tó ó fẹ́ yẹ kí n lọ síwájú ilé ibi tẹ́ ẹ ra, ẹ fẹ́ yẹ kí n lọ sí iwájú ilé yẹn ní Italy, kí n ṣe kí n lọ ṣe live ni. Ẹ rọra fi mí lẹ̀ báyìí o, mò ń wọ̀n níyìn sí. Ẹ fẹ́ kí n lọ síwájú ilé yẹn, àbí eléyìí tó ní ní tẹ́tẹ́ ṣo ní ìwé Italy ni, àbí ìwọ fún ara ẹ, báwo ló ṣe gbàwé? Pásítọ̀ tó ń parọ́, báwo ló ṣe gbàgbé ìwé country bí ló ṣe gbà? Báwo ló ṣe gbà á? Olúwa ló ṣe mọ̀ pé àwọn tó kójọ yìí, wọn mọ anything. Àwọn yẹn wọ́n kàn lè jókòó kó máa sọ̀rọ̀ ni. Mo tún sọ, I will not come here to come and ask anybody to give me ₦1. I don't need it. Nobody should come and, I will not ask anybody to give me ₦1 for case. Sórí tiẹ̀ máa ń win mi ò, mo fi Ọlọ́run ọba ṣèjẹ́rìí. Sórí case MFM, àhesọ ni tiẹ̀, evidence yapa yaski, because wọ́n tó ń jàjọba ìlú àwọn yẹn tó ń parọ́ fúnjọba. Bí mo yẹ wọ́n tún lè máa rèé o. Ó fojú balẹ̀ ẹjọ́, ó sá lọ. 20,000 sì wà lọ́wọ́ èdè ní Suleiman Johnson Suleiman, £20,000 ó sì wà lọ́wọ́ ẹ̀, ó sá lọ gbẹ̀yìn ní o. Mi mo máa ń ṣe oore kan fún yín because ọmọ Ọlọ́run ni mí. Go and put your house in order. Ó di tó bá ní ìwọ ò ṣe nǹkan kan, prove ẹ̀ pé ò ṣe nǹkan kan, prove ẹ̀. Ẹ̀dẹ̀ tó bá mọ́ ní ò ṣe kankan, ìyàwó ẹ̀ sì kẹ́ ẹ̀ ṣe gbàdúrà. Ṣe bí àdúrà lẹ́yìn lẹ́lẹ́ ń gbà, gbogbo àgbáyé wa ń bá ẹ kó o gbàdúrà, gbogbo àgbáyé wa ń bá ẹ pé gbàdúrà. Gbogbo àgbáyé wa ń bá ẹ pé kó o gba àdúrà, so ó gba àdúrà kára ìyàwó ẹ yá tó bá lóò ṣe nǹkan kan, tó o kò fàjà náà. Ṣọ́nà àwọn tó kójọ yìí, wọn lè help ẹ. Ọlọ́run Elédùmarè ń gbọ́, wọn lè help ẹ. Àwọn tó kójọ yìí, wọn lè help ẹ. Ẹ máa fi ọwọ́ kékeré báyìí, ẹ máa fi gbà ńlá ni o. Tí mo bá dẹ̀ bẹ̀rẹ̀, Olúwa lọ pè wọ́n kán jókòó. Tó bá mọ̀ pé ò ṣe é, pé ò ṣe nǹkan tó allege of, go and put your house in order. Lọ sọ fún Ọlọ́run. Níjọ́ kìíní àná, nígbà tí MFM ní mo parọ́ mọ́ òun, mo bọ́ sínú yàrá mi, mo ké pe Ọlọ́run, mo ní, "Ìwọ Ọlọ́run, tó bá jẹ́ pé MFM ò ṣe kínní, ìwọ Ọlọ́run, jẹ́ kí àṣírí MF, jẹ́ kí ìṣẹ̀ sí àgbáyé. Bọ̀ tí ó bá jẹ́ pé MFM ṣe é, lọ́ọ̀yà mi tó ṣe é, ó jìyà ẹ o.
Lọ́ọ̀yà MFM tó ṣe ti Nàìjíríà, ó kú dànù nítorí pé wọ́n ń cover so many things. Mo sọ fọ́lọ́run pé kí MFM ṣẹ̀sìn àgbáyé, ó ṣe o, ẹ̀ẹ́dẹ̀ tí ì rí nǹkan kan. Mo sì ń dúró de ọjọ́ tí àwọn tó ń bá wọn ṣe tàtàtàtàtàtà tó máa bọ́ ọ̀tà, tó máa jẹ́wọ́. Èèyàn kan wá mi wá ń bẹ̀rù, wá tì mí dé level kan, máa padà lọ Italy, máa lọ ṣe show níwájú ilé yẹn. Ó mọ̀ pé Europe ní bíbá yìí ni. There is a way of getting information officially. Nàìjíríà lẹ pè yín ni, ìlú òyìnbó ni ìhín, ìlú òyìnbó náà pé bí. Ẹ mọ̀ pé lawyer can, court can compare so many things. Ẹ kọ́kọ́ gbé damage control. Ṣé èmi jọ ẹ? Ṣé Ayọ̀mídé jẹ́ ọmọ, ó jẹ́ under age ni? She's 28 years old. Ní 2023, ọmọ ọdún mélòó ni? She wasn't an under age at that time. Mi ò wá mọ èwo tún di verification o. Ẹ̀yin TikTok, wọ́n ní kí n verify kọ́kọ́ o, kò yé mi o. Ọ̀dà, ah, ẹ hold on o. Mi ò bọ̀ kan TikTok bá padà wá o, kò yé mi o. We have detected inactive during your current complete oh, yẹ ẹ tap tap ẹ̀yin TikTok. Mi ò mọ ọmọ yẹn ṣe o, others. Report. TikTok, wọ́n ní mi ò wà inactive o. Oh my God, I don't know how to do it. I'll come back o. Mi ò mọ ọmọ yẹn ṣe o. Tó bá lọ, wọ́n ní pín mọ̀kọ́ tó ní kí n bá verify o. Ó in 3 minutes ó ló máa kú o, kò yé mi o. Ẹ̀wẹ̀ kó bá disturb mi. Can you tap tap? I don't know. Ẹ mọ̀ pé mi ò mọ́wọ́ TikTok yìí. We have detected inactivity during your current life. Please complete the verification to continue your current life. Mi mọ̀ mọ́ ṣe ń ṣe. I am active now. Ẹ wo, mi ò ráyè kí ni yìí kò distart mi.